Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí níbi tá a ti ń mú àwọn ìròyìn tó jẹ́ ojúlówó wá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé a ò ní mú àwọn ohun tí kì í ṣe òtítọ́ wá fún yín lórí ìkànnì yìí. Ẹ bá mi like, ẹ comment, ẹ share, ẹ bá mi pín káàkiri. Ẹ jẹ́ ká jọ wo fídíò yìí.
Gbogbo èèyàn mọ̀ pé láti bẹ̀rẹ̀ ayé mi, ààrẹ kì í ṣọ̀lẹ. Ọ̀rọ̀ security ta involve tí a gbà kúrúbà lọ́wọ́ àwọn security agencies, ó wà lára nǹkan tó bà orúkọ OPC jẹ́. So jẹ̀yà rí olóògbọ́n ta ni tíṣà ẹ? Àwọn ìyà tá a ti jẹ síwájú òun ló ń ká ìjọba báyìí. Ìwọ tó bá tún sọ pé kí làárẹ̀ ń ṣe, kí làárẹ̀ ń ṣe, màá nára àwọn tọrọ tó wá tì wá ni. Ìmí tó bá ti ń sọdún àájá máa finú ṣépè fún tó lọ́wọ́ pé tó bá ṣe wàhálà ní láì gbàṣẹ lọ́wọ́ governors. Tí yóò wá máa tì, wọ́n máa kó máàmù gàdí lé lọ́wọ́ òun wá. Yorùbá bà láìpẹ́ yẹn ń tìyàn dé detention kó wọ́n máa kí ẹ̀ wá ní pẹ̀lẹ́. Yorùbá wọ́n mọ̀ pé kí ni yóò ṣe é ṣe o. Wọ́n á fẹ́ tì ẹ́ sí i. Wàá rò pé àwọn tó tì ẹ́ sí ni wọ́n dìfẹ́ ẹni pọ̀pọ̀ bẹ́ẹ̀ kó há ni. Amotekun is being run for a period of 5 years now. The governor did not misuse Amotekun. Amotekun was just a semi-structure of state police. The only thing parliament in the national level and state level have to do is just to legislate it, to give them the power to carry some gated arm and give them the power to arrest and investigate and prosecute. Those two contents, when they had it to the structure of Amotekun, it's already being a state police. I was in the fifth memorial lecture of my good friend, late Oluyinka Odumakin. I and the president of Labour Congress was raising the issue of state police. I was shocked, was kicking against it. And there was one statement I made on that day. Dr. Joe Odumakin will bear me the witness. I said, if anything happen now, nobody will call you people. The pressure will be on Are. These two people that was working in this house, they won't call you. And look at what happened in Esinle, Orire, Ogbomoso. Those people that was criticizing, kicking against state police. No, but I haven't seen one of their interviews apart from the Barrister Falana, SAN. Say, no, you want state police? Oh. Without state police, there is no way we can stop insecurity in this country. You should not run away because of a political issue. If you don't have your life and property being protected, you can't talk about politics. The first thing, protection of life and property. After that, we'll be talking of partisan issues. À ń sọ̀rọ̀ ẹ̀mí, wọ́n máa kógun jà wá, ẹ̀ ń sọ̀rọ̀ òṣèlú. Òṣèlú wa ń lọ, alájọbí ló máa kú. A wà bíbá yìí nítorí pé security wà ń ta ni. Tí security ò bá sí ń ta, ìbọn ẹyọ kan tó bá yìn, bó bá tẹ̀ lágbára wọ àkọ́kọ́ take guide kó tó confront ẹni tó níbọn. So I commend National Assembly for now doing the job of good parliamentarians yesterday. Anything they done will be written in the book of history. The event we are holding here now, by tomorrow will become an history. And I appeal to the president, the commander-in-chief of armed forces, president of Federal Republic of Nigeria, to quickly approve and sign the recommendation, not recommendation, the law from the National Assembly, and allow the governor to start the process of recruitment or upgrading the structure they have in their disposal to state police, so that our community, our state can be secure. Channel was asking me, why do you put security as a topic? I said, that was what is ready now. That was what is happening now. That was what is affecting Nigerians. Almost every zones. Normally, 3, 4 months ago, we always say, ah, we are more safe in the west, southwest. But what happened in Esinle, I bring another chapter to the history of Southwest on security.
And those who did not have the knowledge of history did not know how the constitution of Nigeria is being run. They will say, "Kí làárẹ̀ ń ṣe?" All the security architecture of state belong to state and federal government. You can't just intrude to it without the approval or the consent of the governors. You can handle the security of a street landlord association, street. But when you are talking of a serious operation in the state, if you don't have good relationship with the governor, if the governor did not agree with you, you will be in trouble. Gbogbo èèyàn mọ̀ pé láti bẹ̀rẹ̀ ayé mi, ààrẹ kì í ṣọ̀lẹ. Mi ò dẹ̀ ń bẹ̀rù èèyàn jù jọ Ọlọ́run lọ. Kò dẹ̀ sí nǹkan tó ń bọ̀ lókè. Ṣùgbọ́n ẹni tí yóò wá máa tì, wọ́n máa kó má mú gàdí lé lọ́wọ́ òun náà wá. Yorùbá bà láìpẹ́ yẹn ń tì ọ́ dé detention pé wọ́n máa kí ẹ̀ wá ní pẹ̀lẹ́. Yorùbá wọ́n mọ̀ pé kí ni yóò ṣeé ṣe o. Wọ́n á fẹ́ tì ẹ́ sí i. Wàá rò pé àwọn tó tì ẹ́ sí i wọ́n nífẹ̀ẹ́ ni wọ́n fẹ́ kó há ni. Àwọn lọ́yà ló wà lórí ìjókòó yìí. Ẹ jẹ́ n sọ ní Yorùbá. Ṣe Gani Fáwẹ́hìnmí, nígbà tá a bẹ̀rẹ̀ ọ̀rọ̀ security ní Lagos State, tí gbogbo ìwọ̀n yẹn OPC ló lè ṣe OPC, ṣe Gani Fáwẹ́hìnmí sọ̀rọ̀ kan fún mi. Ó ní, "Gani, if you don't solve this lọ́wọ́ yìí fún." Ṣé Gani Fáwẹ́hìnmí said, "You people will be in trouble." Àwọn ọ̀rọ̀ mẹ́ta tí Gani Fáwẹ́hìnmí sọ fún máa rántí dèdè lé ní, ó dẹ̀ ṣe. Ó ṣe bọ́ wa lára. Nǹkan mẹ́ta ni bàbá yẹn láti wò pé àyọ̀ ló lọ. Nǹkan mẹ́ta ni bàbá yẹn sọ fún mi. Bàbá yẹn sọ̀rọ̀ yẹn kan kò pé oṣù 6, we started witnessing that problem. Trouble. The trouble started arriving in our south. Díẹ̀ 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 díẹ̀. Ọ̀rọ̀ security ta involve. Ah, alágbára lọ́wọ́ lè. Ọ̀rọ̀ security ta involve tí a gbà kúbà lọ́wọ́ àwọn security agencies, ó wà lára nǹkan tó bà orúkọ OPC jẹ́. So jẹ̀yà bí olóògbọ́n ta ni tíṣà yẹn? Àwọn ìyà tá a ti jẹ síwájú òun ló ń gáìdì wa báyìí. Ìwọ tó bá ti sọ pé kí làrẹ ń ṣe, kí làrẹ ń ṣe, màá dára àwọn tọrọ tó wá tì wá ní. Ìmí tó bá ti ń sọ jù, àjẹ́ àmà fi inú ṣépè fún tó wọ́n mọ̀ pé tó bá ṣe wàhálà ní láì gbàṣẹ lọ́wọ́ governors. A dẹ̀ ti kọ lẹ́tà yẹn, mo ti kọ lẹ́tà sáwọn governor, ẹ jẹ́ à collaborate. 7 of February 2024 mo kọ lẹ́tà yẹn. Mo dẹ̀ copy all traditional rulers, council of obas of every state, including Kwara and Kogi ni o. Àti tí wọ́n kọ reminder ní May tó kọjá yìí. But Ọ̀ṣun State partially wọ́n ti respond. Ọ̀ṣun State governor partially wọ́n ti respond. Ẹ mọ̀ bọ́yẹ respond, ẹ máa wà wọ́n lóṣèlú o. Wọ́n wá pè gbogbo ẹgbẹ́ tí mo dárúkọ sínú South West Security Stakeholder tó wà mẹ́yìn. Wọ́n pè wọ́n. Wọ́n wá pé OPC. Ọ̀ wá ní mi tí mo kọ lẹ́tà, wọ́n pè mí. Ìjẹ́gbọ́n bẹ̀rẹ̀ ẹ fi general lẹ̀, ẹ wá pè colonel. Ṣé strategy tí general mọ̀ òun nìkan lẹ̀ mọ̀ nínú ọ̀dẹ̀ wò wọ́n. Nígbà tó ń pè wọ́n, state coordinator wa níṣẹ́ kọ́ ọ̀nà ní lọ, tó bá lọ wọ́n máa sọ wọ́n lẹ́nu. Wọ́n ní ṣèbí wọ́n ló kọ lẹ́tà lọ. Ṣùgbọ́n tẹ bá ṣe tó bá yíwọ́ nǹkan tá a sì dílé fídíò gbogbo ayé àgbè á rí. Torí èmi á sọ̀rọ̀. Mi ò gbàdúrà kó yíwọ́ o. Torí gbogbo àwọn ọmọ tó fẹ́ ìbọn mi ọmọ wa ní, but governor yẹn try. Ó ti bí step. So àwọn gómìnà yòókù wọ́n ṣe dáadáa. Mo kí MD Nigeria Railway Corporation, Dr. Kayode Ọ̀pẹ Ìfà, bá mi fún ọ ní àtẹ́wọ́. Òkú káàrí ó gbàgbé ìpìlẹ̀ṣẹ̀, ó tẹ̀lé pa alágbára ní ẹ báyìí.
Ṣé ti ń rí òkè àlàyé tí ó wà nínú ìjà tí wọ́n ní wọ́n parí láàrin Chief Sunday Igboho àti ààrẹ Ganiyu Ige Adams? Òun ni mo fẹ́ wá ṣe fún yín lẹ́kùnrẹ́rẹ́. Farabalẹ̀ kó gbọ́ àlàyé mi, kò dẹ̀ má gbọ̀dánù. Lákọ̀ọ́kọ́ náà, kí tó bẹ̀rẹ̀ àlàyé, ẹ ṣáà mọ bàbá tó ń sọ̀rọ̀ yìí, èèyàn Gani. Ó ń confirm ẹ̀ wípé Àwọn DSS tó wá sí ilé Ìgbòho láti wá pa wọ́n mọ́lé ní 2021, pé àwọn DSS ní ojú 35. Báwo ló ṣe mọ̀ pé 35 ni tí wọn ò bá mọ̀ sí? Ṣebí à ń sọ fún yín wípé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn kò ṣẹ̀yìn Gani, kò ṣẹ̀yìn Buratai, Malami, àwọn northern kò dẹ̀ ṣẹ̀yìn Mákindé. Ọ̀pọ̀lọpọ̀ yín ò believe, but with this short clip, wàá mọ̀ wípé yes, confam, wọ́n jọ plan ẹni láti pa ọ̀tá Ìgbòho. Bóyá wọ́n ti dífá nígbà yẹn, tán ti rí wípé, hey, kí ló fẹ́ ṣẹlẹ̀ gangan lórí ọ̀rọ̀ Yorùbá Nation náà fẹ́ pa Ìgbòho sí o, torí Gani believe wípé Ìgbòho ti champion Yorùbá Nation mọ́ òun lọ́wọ́, kò jẹ́ kóun rí owó gbà mọ́ nígbà tó ń gbowó ẹṣin funfun, ẹṣin dúdú, màálù funfun, mà ètùtù, ètùtù, ètùtù. Téèyàn bá ti ń jẹbọ jù, yóò mọ gbá lọ́fun ni. Gani, yé jẹbọ mọ́, fẹ́ bọ́ọ̀lẹ̀. Tí wọ́n bá mọ̀ sí, tí wọ́n jọ plan ẹ̀, báwo ló ṣe mọ̀? Báwo ni wọ́n ṣe mọ̀ wípé 35 DSS ló lọ sílé Ìgbòho? Ṣe ti rí wípé wọ́n mọ̀, gbogbo wọn mọ̀ sí àti Mákindé? Ok, ẹ ti confirm. Ṣe dẹ̀ continue láti máa gbọ́ nǹkan tó ń sọ ń bẹ̀ nínú Hilux, ọ̀rọ̀ Hilux ò ṣe Hilux. Ok, àlàyé wà rèé lórí ọ̀rọ̀ ìjà yẹn. Èmi fúnra lára mi, Yèyé Dára Kowé Akéde Oòduà one, mo ti bá bàbá sọ̀rọ̀, bàbá Adéṣọ̀kan, mo bá wọn sọ̀rọ̀. Mo wà lára àwọn ọmọ Yorùbá tó pè wọ́n. Mo máa ń sọ fún pé mo máa ń pe àwọn àgbààgbà kan tí àwọn situation kan bá ṣẹlẹ̀ tó warrant ẹ̀. Mi kàn ní láìtì láti wá máa sọ àwọn nǹkan tó bá sọ, èyí tó ń bá fi rán mi kò kàn mí ni. Mo dẹ̀ sí tó daddy létí àgbájú yín dàdàdé Adéṣọ̀kan, ṣé dáadáa lẹ́wà sà? Ẹ̀ dàgbà jù báyìí lọ, ipe kẹ bá wa pẹ̀tù sí ọ̀rọ̀ yìí kó má di họ́wùhọ́wù mọ́ wa lọ́wọ́ nígbà tí Gani, àwọn ọmọ Gani múra kankan kan. Ok, mo dẹ̀ sọ wípé ẹ pé àwọn méjèèjì, kí ẹ pé àwọn àgbààgbà tó kù síbẹ̀, kí wọ́n parí ọ̀rọ̀ yẹn, kí àlàáfíà jọba nílẹ̀ Yorùbá, torí àtúnṣe lèmi gbé dání sà. Ẹ dẹ̀ fi dá mi lójú wípé kò sí wàhálà, ẹ ti ń gbé ìgbésẹ̀ kí n ká lọ jókòó láìpẹ́ láì jìnnà, a máa rí iṣẹ́ yín. Ṣùgbọ́n gbà tí fídíò máa jáde, ó ṣe wá, ó kù díẹ̀ káàtó. Daddy, mi ò sọ wípé kíní o, ẹ ṣeun o, ẹ ti ẹ̀ gbìyànjú. Wọ́n ní ẹjẹ́ akíní, ẹjẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́jú. Ọ̀pọ̀ èrò ní òtí ẹ̀ mọ owó bí tá a wà, ṣùgbọ́n èèyàn méjì ń jà. Daddy Adéṣọ̀kan, ẹ wá, èèyàn kan ló wà ń bẹ̀. Bó tilẹ̀ jẹ́ wípé ẹ pé Ìgbòho, àwa làwa sọ fún Chief Sunday Adéyẹmọ Ìgbòho, ọmọ tiyín, bàbá tèmi, ọmọ tèmi, tí Ìgbòho ti di púpọ̀ lọ́dọ̀ mi o. Eh, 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 bàbá mi ni, eh, eh, ọkọ mi ni, eh, eh, pàdí mi ni, eh, eh, èèyàn mi ni, ègé àlè mi ni, eh, eh, ọ̀gá mi ni, àbí? Okay. Àwa sọ fún Chief Ìgbòho wípé tẹ́ ẹ bá máa lọ attend meeting yẹn, tó bá ti jẹ́ wípé neutral place, tí ò ṣe wípé ẹ̀yin àti Gani ẹ ní access síbẹ̀ tó neutral, ẹ lọ bẹ̀. Ṣùgbọ́n tó bá ti jẹ́ pé lọ́dọ̀ Gani, àwọn ibi tí Gani ní access sí ni, ẹ má lọ o, torí ẹ fetí ara yín gbọ́ nígbà tí Chief Ìgbòho sọ ní ọdún náà lọ́hùn kó tó di 2021 tó lọ bọ́ sílé wọn. The first time tí Ìgbòho lọ sọ́dọ̀ Gani, ṣebí Chief Ìgbòho fẹnu ara wọn sọ pé Gani fògùn sórí chair fáwọn. Ìgbà tó jókòó lé, ó believe pé by the time tí Ìgbòho bá máa fi délé, nǹkan á ti ṣe. Ìgbòho délé, ó dẹ̀ pé wọ́n padà pé, "Ọ̀gá, ṣé dáadáa lẹ́wà sà? Mo ti wà, mo ti délé ọ̀dọ̀ mi, mo wà pa, everything wà okay," láti lè jẹ́ kí Gani mọ̀ wípé gbogbo nǹkan tó dá lára síbẹ̀ á mọ̀ ọ́. Ṣùgbọ́n ikú kì í pẹ̀tà lójú ìran. Gani alpha kì í ṣèjẹ́ ní ló ti ń gbógun ti Ìgbòho, ló ti fẹ́ràn sọ́run àṣàǹtẹ̀. Wàá rántí o, Gani Ige Adams, ìyá tó dẹ̀jẹ̀ dó Ìgbòho lójú, ó ti fi ẹ̀mí dí gbogbo ogun tó ń gbé ti Ìgbòho, ó ti lọ kú torí kí Ìgbòho má bàa kú. Tó o bá kọ̀ tó o jáwọ́ lórí ọ̀rọ̀ Ìgbòho àbẹ́ anybody wa, wàá jásẹ́ o, Gani. Àwa sọ fún Ìgbòho, tó bá ti jẹ́ pé territory Gani ni, má lọ, má lọ, torí àmọ́ṣẹ́ ọwọ́ Gani, gbogbo ọmọ Yorùbá ló mọṣẹ́ burúkú tó wà lọ́wọ́ Gani. Ìgbòho sì ń lọ torí territory ẹ̀ lẹ́tẹ̀ lọ parí ìjà. Ìgbà tá a wá rí wípé Ìgbòho ò wá, daddy, ó yẹ kẹ́ cancel meeting yẹn ni. Ìyẹn ò sí pé wọ́n parí ìjà, ẹ̀ parí nǹkan kan o. As a matter of fact, ṣe bẹ́ẹ̀ rí gan pé Gani gan ò sinmi ogun àtàwọn boys ẹ̀, torí tán bá sinmi ogun ni ìlọsì tán wá ń ṣò lójoojúmọ́ yìí, tán wá fẹ́ para wọn kú sí àwọn ò tọrọ owó, àwọn ọba máa pé dọ́là, ọba àpè kínní. Ẹ ti jẹ́ ká mọ̀ wípé ìlara ti bà ti yín jẹ́. Ìgbà tí wọ́n wá pe Gani wípé ìjà ìlara ló ń jà, olóòṣè lára. Ah, ṣe bí Gani sọ fún wa tó ṣe fídíò ní last week, mo ìgbé ó ní àìmọye àwọn ọmọlẹ́yìn nínú group ẹ Tán lówó jù ẹ lọ, tán lọ́lá jù ẹ lọ, ò ṣe lára wọn. Kí ló dé tó máa wá ṣe lára Ìgbòho? Ṣé kò wá padà farahàn sí pé ìjà ìlara ló ń jà, ìlara Ìgbòho ló ń ṣe? Bàbá Ọ̀ní promise Ìgbòho lówó, ó promise wọn ní Hilux, wọ́n dẹ̀ fi Hilux jíṣẹ́ àtowó. The next thing, ó lọ Mákindé gbé Hilux fún ẹ. Ìgbà tí mo bọ́ síta tá a sọ wípé ìwọ àti Mákindé ẹ̀ ń wá ikú fún Ìgbòho, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé Ìgbòho, Mákindé accept ẹ pé kán máa bọ̀ kán wá ṣe é fún, torí kò fẹ́ rí Ìgbòho mọ́ nínú ayé. Kẹ́ lè mọ̀ pẹ́lẹ́dẹ́ Ìgbòho le ju ti yín lọ. Láti ìgbà náà, ṣé eku ké bí eku fún yín, ẹyẹ ò ké bí ẹyẹ fún yín mọ́, ọmọ ènìyàn ò fọ̀n bí ọmọ ènìyàn fún yín mọ́, títí dọjọ́ alẹ́ yín ìnira ni fún yín. Ẹ ti tán róró nírù. Ṣe bó ní kò ń ṣe lára? Kí ló dé tán fún Ìgbòho ní Hilux, tán fún lówó, tíwọ náà tí Mákindé sáré gbé Hilux fún ẹ? Ṣé the same Hilux ₦15 million tí ó strong, tí ó lè wọgbó? Àti wípé kí ló fẹ́ fi Hilux ṣe? Torí inú ilé ló máa ń jókòó sí. Oh, sorry, my bad. Gani máa tó Hilux lọ sí ọdún Èkúrú festival. Gani máa gbé Hilux lọ sí Olókùúta festival. Èyà, Gani máa gbé kinní lọ sí Ọ̀ṣun Òṣogbo láláyé, àwọn jẹgúdújẹrá festival, torí festival lóògùn ọ̀fẹ́ festival òun ló kù tó ń ṣe ó relevant mọ́. Ìgbòho ló wá fi ń mí orúkọ, Ìgbòho ló fi ń mí, láì jẹ́ kí àwọn boys tó ń dà síta pé kí wọ́n lọ sọ báyìí, kan ṣe báyìí, tí wọ́n fi ń dárúkọ ẹ̀ mọ́ wọn àti OPC ẹ mọ́ Ìgbòho, ó relevant mọ́. Ọpẹ́lọpẹ́ Ìgbòho lóyìn jẹ́ kó máa gbórúkọ Gani àtàwọn festival kọ̀ọ̀kan tó ń lọ. Ǹjẹ́ o tún ríbi lọ mọ́? Ó ríbi lọ. Abroad go sàn mọ́ bíi ti tẹ́lẹ̀, gbogbo ẹ̀ ti dojúró, ti gbẹ tírátrá. Ṣé o fẹ́ fi Hilux ₦15 million, o fẹ́ fi wé Hilux tí bàbá ò ní gbé wá? Mọ́tò ju mọ́tò lọ. Kí ló ń ṣe é, Gani? 15 million ní Hilux yẹn, Mr Bushi. Ṣé o rí Hilux tí bàbá wa ò ní gbé wá? Ó bẹ̀rẹ̀ láti ₦40 million upward. Ó rí ní bí wọ́n dẹ̀ ṣe gbé fún bọ́ bàbá báyìí. Bàbá pé àwọn tọ̀sùn wípé kọ́kọ́rọ́ rèé, òye ìgbà ẹ̀yìn ìrọ̀ ẹ̀kọ́ láṣu, ó yá ẹgbà, ẹ lọ máa ṣiṣẹ́. Ṣùgbọ́n o, ẹ má fi ìrù ẹkùn, ẹ má lọ fi jàjà ọkọ àti ìyàwó. Anybody, adé monitor everybody. Anybody warrior tó bá ṣe yánmayànmá pẹ̀lú ìrù ẹkùn, àbó lọ fi tax àwọn èèyàn tó lọ ń gbowó lọ́nà àìtọ́, àbó lọ fi ṣe nǹkan tí ò dáa, ayi, ò ní fẹ́ tẹ̀ náà, ò ní fẹ́ tẹ̀ náà. Lórí ọ̀rọ̀ media, a rí wípé àwọn kan wọ́n kóra wọn jọ, wọ́n ń jà lé lórí, wọ́n ń ṣe oríṣiríṣi. Ẹ̀ rí mi tí mo pause, mo rọrọ fọwọ́ lérán àwọn wò wọ́n látọ̀ọ̀kan. By the time wọ́n lọ́rán àwọn kan lọ síbì kan, tán bá dé, wọ́n á wá bẹ̀rẹ̀ presentation, à ń dúró dé wọn online. So tán bá ti ṣe gbogbo tiwọn tán, then àsìkò wà ẹ̀kan. Àwọn ò ní gbà kẹ́ ba ìrù ẹkùn jẹ́sẹ̀. Bàbá la structure yẹn ló máa máa lọ bẹ́ẹ̀. Why do I have to struggle with what the kọtí láíláí? Eh? Have to run na me. Èmi ni mo pariwo ìrù ẹkùn ẹni àkọ́kọ́, media àkọ́kọ́. So ẹ máa ṣiṣẹ́ yín lọ ná, kò sí wàhálà. Ọmọlẹ́yìn jẹ́ ìyálà ìyálà wa. Kí ni mo wá sọ tí mi ti sọ tán? Gani, ṣọ́ra yí ẹ. Ṣé you see your life? Ẹ wá lẹ́ ń parí ìjà, àwọn méjì ń jà, èèyàn kan wà ń bẹ̀, ẹnì kejì ò wá. Àti wípé gan-an pàápàá, tá a bá jókòó, tá a wẹnu lẹ̀, tá a wẹnu ọkọ, ibo lẹ ti rí Ìgbòho tó ti ń ta àwọn ọ̀rọ̀ sí Gani? Ṣé ó bú gbọ̀n, ó ṣe gbọ̀n yìí Gani? Ṣé ó bu Gani ló ń fọ̀rọ̀, tó ń rojọ́ ọmọ, tó ń bu, tó ń ṣépè, tó ń rán àwọn èèyàn, tó ń rán àwọn boys ẹ̀ dìde kọ́ máa bú, kọ́ máa ṣe oríṣiríṣi? A dẹ̀ sọ fún Chief Ìgbòho kó má dá Gani lóhùn, kó fi sílẹ̀ fáwa. Gbogbo ọmọ Yorùbá dẹ̀ dìde on behalf of Ìgbòho, a dẹ̀ ń reply Gani àtàwọn boys ẹ̀. Ibo wá ni Ìgbòho ti ń bá Gani jà? Ìjà yìí ò lè parí o. Ṣé wá rí Architect Akínọlá tẹ́ ẹ rán? Architect Akínọlá yìí máa pè yín Daddy Adéṣọ̀kan pé láyé òun gbọ́ tí Dára ló ń pè yín, ẹ má gbé call Dára mọ́ o. Ọ̀pọ̀lọpọ̀ yìí máa pè yín, ẹ má gbé call Dára mọ́, òpùrọ́ ni, ó máa record yín, ó máa ṣe gbá, ó máa ṣàwò. Bẹ́ẹ̀ ni, mi ò mọ nǹkan tí mo rà nígbà Architect Akínọlá. Gbogbo group tó bá belong sí láyé ló ti ń gbógun ti iṣẹ́ ọwọ́ ara ẹ̀ àtayé ara ẹ̀ láì ṣe mi, torí mo béèrè òótọ́ ọ̀rọ̀ lọ́wọ́ wọn. Wàá rántí wípé ẹjọ́ wà nù Yorùbá Nation. As a matter of fact, Architect Akínọlá, ńgbà tá bẹ̀rẹ̀ Yorùbá Nation, bóyá òun ni permanent secretary àbí deputy bàbá gan, wọ́n close mọ́ bàbá Akíntóyè. Adé ń ṣe ìrìnàjò yẹn lọ títí títí tí tó fi wá dìgbà tó lọ bọ́ọ̀sì ilé Ìgbòho. Àwọn nǹkan tẹ́ ẹ̀mọ́ ni mo ní kí n ṣàlàyé fún yín. Gbàrà tí wọ́n bọ́ọ̀sì ilé Ìgbòho, ẹ̀yin tẹ́ ẹ̀ bá tí gbàgbé.
Ní Architect Akínọlá pẹ̀lú late Màmá Ọ̀túnba Fọláṣadé àtàwọn bíi máṣàjẹ́ bíi márùn-ún náà ṣe press release. Heritage lọ́dún náà ló stream ẹ̀, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní condemn Ìgbòho. Èèyàn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ bọ́ sílé ẹ̀ tó sá àsálà fẹ́mi ẹ̀ kán má rí òun pa, wọn ti èrò ti situation yàn mọ́ Ìgbòho. Wọ́n bọ́ síta, kò ń gbọ́ràn, àwọn advice ẹ̀ kò ń gbọ́ advice. Wọ́n ṣáà condemn ẹ̀ back to back. Bẹ́ẹ̀ náà gbégi lé bàbá Akíntóyè. Ṣé o ti gbàgbé ni? Wọ́n ní bàbá o, Architect Akínọlá ní bàbá ti dàgbà jù, number one níyàn tó jẹ́ deputy bàbá ńgbà náà tó jọ ṣiṣẹ́ pẹ̀lú bàbá. Ó tún continue, Architect Akínọlá ní bàbá Akíntóyè o, bàbá ti dàgbà jù, wọ́n mismanage, wọ́n ṣe gbé. Ó ṣáà condemn bàbá, wọ́n rubbish bàbá àti Ìgbòho lọ́dún náà. Fún wọ́n tó bá ìrántí kíní yẹn yìí máa wà lórí Google, honestly. Ok, adẹ̀ ń bẹ̀rẹ̀ àníyàn lọ, àwọn wá sún sẹ́yìn inú ọ̀rọ̀ Yorùbá Nation gbà yẹn. Along the after few years, bàbá wa need another deputy nínú YSDM. Wọ́n wá ní ìwọ tó bá ní try láti deputize bàbá, sorry, pé kó o mú àníyàn ẹ̀ jáde. Architect Akínọlá náà láwọn ní interest. Ah, ibẹ̀ ní somebody like me, torí mo wà nínú YSDM. Ah ah, àwa gbé YSDM àfúnífáyà bàbá yìí lóge ẹ̀kúṣẹ́. Ìwọ tó bá fẹ́ mọ̀ nǹkan tí mò ń sọ nígbà yẹn, tá a bá fẹ́ ṣe meeting ní YSDM, bàbá Yílóge ló ṣiṣẹ́ YSDM tó gbé high nílẹ̀, tó gbé lọ sókè. Ní ìgbà tí àwọn kan kóra wọn jọ ní UK tí wọ́n bà YSDM jẹ́, wọ́n lọ kó group míì, wọ́n dá group míì lẹ̀, wọ́n fẹ́ fi replace YSDM. Àwa wá sọ fún wọn pé YSDM means Yorùbá Self Determination Movement. Àwọn ará UK ló fẹ́ ṣiṣẹ́ yẹn. Ah, bàbá Yílóge, àwọn ni wọ́n wá take over ńgbà yẹn tí wọ́n ṣiṣẹ́ yẹn bíi deputy bàbá ní YSDM. Tá a bá fẹ́ ṣe meeting, bàbá Akíntóyè bá wá, wọn ń lo between 5 to 10 minutes. Tó bá ti bá wa sọ̀rọ̀, tó sọ̀rọ̀ ìyànjú, wọn ti lọ nìyẹn. Bàbá Yílóge nìkan ló ń ṣiṣẹ́ yẹn. Wọ́n wá mú gbogbo àwa kọ̀ọ̀kan tọ́mọ̀ pé a lè ṣiṣẹ́, ta ready láti contribute. Wọ́n connect gbogbo wa, àwa support, àwa ṣiṣẹ́ yẹn back to back. Ẹ rí bí YSDM ṣe lọ híì láti ilẹ̀ híì sókè. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ará UK tí wọ́n ránṣẹ́ sí gbà yẹn pé kí wọ́n wá, wọ́n wá darapọ̀, wọ́n láwọn ò ṣe. Wọ́n nítorí àwọn làwọn manage Yorùbá Nation, tí ò bá ti sí àwọn, kò sí Yorùbá Nation, kí wọ́n lọ cancel YSDM. Àwa wá, èmi wá sọ fún bàbá pé má worry, ẹja máa bẹ̀rẹ̀ àníyàn lọ. Ìwọ̀nba nǹkan tá a bá ṣe, ọ̀rọ̀ afalùbáríkà sí àdínnílá àná. Ọlọ́run gbà bẹ́ẹ̀. Ìgbà tó wá rí pé YSDM ti wá gòkè àgbà, torúkọ yẹn tó ti wá strong dáadáa, àwọn tó láwọn ò ṣe lánàá, wọ́n wá yan representative, wọ́n wá yàn wọ́n wá. Ìgbà tí representative máa dé, náà bá ní àwa náà fẹ́ gbógun tí o. Ìgbà yẹn wọ́n ti ṣe rebranded YSDM pé ẹni kálukú kò mú tó bá ní idea post kò wá tender kìíní ẹ̀. Somebody like me, mi ò ní interest fún post kankan. Tẹ̀síwájú movement lèmi ṣàwà fún. Bọ́n ṣe yan representative yẹn, báwọn representative ṣe dé nìyẹn. Ah, àwọn làwọn ní YSDM, àwọn ní àwọn mọ̀. Bàbá Ayílóge ti sọ pé ìgbà tí wọ́n ti ṣe first time, àwọn ò ní interest láti continue, wọ́n ti wà okay. Àwọn làwọn ní YSDM, àwọn làwọn ṣe. Nígbà tá a ti ṣiṣẹ́ yẹn, tó ti rí pé ó ti dúró tán, ohun kan tó ti bàjẹ́ tẹ́lẹ̀ ò táwa tún ṣe. Àwọn làwọn ní, àwọn làwọn mọ̀, àwọn ti gba YSDM. Bí bàbá ṣe kúrò, oníkálukú wa tó kù náà dẹ̀ rọra ń lọ, one after the other, one after the other, one after the other. Àwọn ò tí ì mọ game bó ṣe ń lọ. Àwọn làwọn ní, àwọn ti lé gbogbo àwọn oníbàjẹ́ kúrò ń bẹ́ẹ̀, àwọn làwọn gbé dání. Ìgbà ẹlẹ́rìí mi tí mi ti sọ̀rọ̀ nípa YSDM mọ́ until date alpha, kò sí nǹkan kan tó dún mọ́ bẹ́ẹ̀. Ṣe tún gbọ́kọ́ sọ wípé àwọn làwọn ni mọ́? Architect Akínọlá, wọ́n wá láwọn fẹ́ ṣe deputy bàbá. Mo wá bí wọ́n question tí mo bí wọ́n tí mo fi dẹni burúkú lọ́wọ́ Architect Akínọlá. Ó lè ti rojọ́ mi dénú group ẹ, ó lè ti rojọ́ mi fún ẹ pálá ìdánimí. Ẹ̀ṣẹ̀ tí mo ṣe Architect Akínọlá lélẹ̀, mo ní nísìn, ṣé ẹ mọ̀ pé yín lẹ condemn bàbá some years back? Nísìn ẹ tún lẹ fẹ́ ṣe deputy wọn. Bàbá, ọjọ́ orí wọn ò tí ì tó tì sí ń gbà yẹn tẹ́lẹ̀, ti dàgbà jọ, tún ti dàgbà jù gbà yẹn lọ. Ṣé ẹ lè stand ẹ̀? Ẹni wọ́n mismanage, the same bàbá náà ló sì wà ń bẹ̀ o. Ṣé ẹ lè stand pẹ̀lú wọn? Ṣé nǹkan tí mo béèrè yẹn ti pọ̀ jù? Nǹkan tí mo fi jẹ̀bi lọ́dọ̀ bàbá Architect Akínọlá tó fi ń bà mí lórúkọ jẹ́ káàkiri àgbáyé, torí mi ti sọ di sọ lẹ́yìn, mo sọ lójú wọn hóhà. Kò sí gbogbo èèyàn tí bá yẹn mọ̀ tí ò ti máa bà mí jẹ́ fún gbogbo ẹ̀ lọ́dẹ̀ dọ́dọ̀ mi. Gbogbo group àti at least àìmọye group pẹ̀lú àwọn bàbá Orísun kan, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣépè. Gbogbo group yẹn, gbogbo messages tó wà ńbẹ̀ nípa ẹ̀mí dára ni, gbogbo ẹ̀ náà dẹ̀ ń ṣí ẹ̀ dọ́dọ̀ mi. Ṣùgbọ́n Ọlọ́run san yín lẹ́san tiyín náà.
Tọ́ba dẹ̀ architect bá máa sọ, àwọn làwọn tí ń ṣe Yorùbá Nation, wọ́n ti ń jà fún Yorùbá, wọ́n ti ṣe gbá, wọ́n ti ṣàyọ. Architect Akínọlá ti date pẹ̀lú gbogbo contribution and everything tẹ́lẹ̀ ṣe, àrí traces anything. Ẹ̀fọ́ kì í lẹ́fọ̀ọ́ láwo, kò sí bẹ́ẹ̀ ṣe lè dàgbà tó àbíká ẹlẹ́ṣin lẹ́ẹ̀kan tó kù sẹ́ni tó lè gbógun tì ní àjọjọ́ ọmọ ilẹ̀ kóòtù àjíire ni. Bàbá, ìjà ò tí ì parí, ìjà ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀. Tí àwọn ọmọ Gani ò bá fi Ìgbòho lọ́rùn sílẹ̀ àti ìdè.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بكلمة الله التامة من شر ما خلق. بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. Mo kí Ọlọ́run, ọba tí ò láfiwé, ọba tí ò láfijọ. Mo fi kíkí Ọlọ́run, mo fi kí aṣíwájú ẹ̀dá Ànábì Muhammad. Mo fi kíkí Ànábì, mo fi kí àwọn tí wọ́n bí wa, mo fi kíkí àwọn tí wọ́n bí wa, mo fi kí àwọn àfáà tí wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́. Mo fi kíkí gbogbo àwọn tí mo kí, mo fi kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí nílé lóko, lẹ́yìn odi, níbikíbi tẹ́ bá ti láǹfààní àti máa wò mí. Mo ṣe ládùúgbà pé ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di o. Ọwọ́ tẹ́ mọ̀ bá mi fi comment, like, share lórí program yìí, ẹ ò ní fọwọ́ náà gbọ́mọ sí i. Orúkọ tèmi ò yí padà, Alhaji Adéyẹmí Ọlọ́fà náà ni. Wọn ò ní fẹ́ lómi ìṣe wá. Èyí tí mo kàn fẹ́ sáré sọ níwọ̀nba ṣókí, mo pàdé fídíò kan ní TikTok tí bàbá wa Ìbà Gani Adams tí wọ́n wà níbẹ̀, tí bàbá kan wá fi message, wọ́n send message sí bàbá wa Bánjí Akíntóyè láti bá olóyè Sunday Igboho Ṣàwọn Adéyẹmọ sọ̀rọ̀. And second message tí mo tún fẹ́ sọ̀rọ̀ lé lórí, ó ní fídíò tí mo bá pàdé pé gómìnà Ọ̀yọ́ State gbé mọ́tò fún Ìbà Gani Adams lẹ́yìn ìgbà tí wọ́n rí wípé bàbá wa Ọ̀jájá, bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, tí wọ́n fi mọ́tò àti owó ńlá ribiribi tí wọ́n fi support movement olóyè Sunday Igboho Ṣàwọn Adéyẹmọ. Kí n kọ́kọ́ go straight to the point lórí fídíò tí bàbá kan send message nínú àwọn bàbá ẹmẹ̀wà bàbá wa Gani Adams, tí wọ́n send message bàbá wa Bánjí Akíntóyè. Bàbá, ìkọ̀kọ̀ ni mo kọ́kọ́ fẹ́ kí ẹ mọ̀ ni wípé olóyè Sunday Igboho Ṣàwọn Adéyẹmọ ò bá bàbá wa ààrẹ Gani Adams, wọn ò bá wọn jà. Ìdí tí mo fi sọ pé wọn ò bá wọn jà ó pọ̀ o. Láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ náà, bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò, bàbá wa Gani Adams, àwọn ni wọ́n dìde ogun, àwọn ni wọ́n dìde ọ̀tẹ̀. Ọ̀tọ̀ lẹni tó ṣẹ̀ wọ́n, tó ṣẹ̀ OPC, ọ̀tọ̀ lẹni tí wọ́n fi ogun mọ́. Nínú àwa ọmọ tí a jẹ́ ọmọ olóyè Sunday Igboho Ṣàwọn Adéyẹmọ, orí ẹ̀ ní problem ti bẹ̀rẹ̀ tí ń ṣe Yorùbá Wuyì. No, sorry, sorry, ẹnu mi àgò, ìyẹn Yèyé Dára. So nígbà yẹn, gbogbo àwọn ẹgbẹ́ OPC wọ́n túyáyá, wọ́n túyáyá. Kódà wọ́n kó gbogbo ohun tí ń jẹ́ àṣírí wọn, wọ́n kó lọ sẹ́gbẹ́ òkun láti fi lọ ṣépè fún Yèyé Dára nígbà yẹn. Mo rò pé ibi tógun ti bẹ̀rẹ̀ nìyẹn, but unfortunately, gbogbo èpè tí wọ́n ṣẹ́, tí wọ́n gbé woman yẹn ṣẹ́, Ọlọ́run ò jẹ́ kí kankan mọ̀ ń bẹ̀, nítorí pé omi tá a bá fi sí ẹyin kì í mọ́ ẹyin lára, kì í dúró sára ẹyin. Ọlọ́run ò jẹ́ kí kankan ṣẹlẹ̀ ń bẹ̀. So ibẹ̀ yẹn, látìgbà yẹn ni gbogbo ohun tí ń jẹ́ OPC àti bàbá wa rẹ̀ Gani Adams náà ti dìde ogun sí olóyè Sunday Igboho Ṣàwọn Adéyẹmọ. Ẹ bá mi share program yìí dáadáa kó dé ọ̀dọ̀ bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá, bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams, ààrẹ o. Bàbá, mo ń send message sí yín pẹ̀lú àpọ́nlé, pẹ̀lú àpọ́nlé, pẹ̀lú àpọ́nlé, wípé olóyè Sunday Igboho Ṣàwọn Adéyẹmọ ò bá yín jà.
Olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ ò dìde ogun, bákan náà ni wọn ò dìde ọ̀tẹ̀. Ẹ̀yin náà wò ó, gbogbo báwọn èèyàn ṣe fọ́n síta tó, kódà tó fi dórí ẹ̀yin bàbá wa Gani Adams, gbogbo àwọn occasion tẹ̀ ń lọ, tẹ̀ ń send message rìbìtìrìbìtì ńláńlá sólóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ, tẹ̀ ń fi òwe ọ̀rọ̀ ránṣẹ́. Mi ò rò pé olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ jáde nínú fídíò kan láti fún yín lésì àbí láti fi ọ̀rọ̀ ránṣẹ́ sí yín gẹ́gẹ́ bí ẹ̀yin ṣe máa ń fi gbólóhùn ọ̀rọ̀ ránṣẹ́ sí olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ. Mi ò rò pé olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ ṣe fídíò kankan láti fi òkú ọ̀rọ̀ ránṣẹ́ sí yín. Bí gbogbo àwọn ẹmẹgbẹ́ yín, àwọn bàbá bàbá tí wọ́n jáde àtàwọn ìyá tọ́lọ́hun ò pè dá sọ̀rọ̀ wọ́n ṣe jáde tó, bí wọ́n ṣe ń bully olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ tó, bàbá, ǹjẹ́ ẹ lè fún mi ní fídíò kan tí olóyè Sunday Igboho ti fún wọn lésì? Olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ ò fún wọn lésì o, ó ń báṣẹ rẹ̀ lọ ni. Olóyè Sunday Igboho ò wọ́dọ̀ wọn, wọ́n ṣe tí wọ́n lọ ni. Ẹ̀yin náà lọ sí occasion kan láìpẹ́ ìbàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò, the same message tẹ́ máa ń jù, òkò ọ̀rọ̀ tẹ́ máa ń jù, ẹ tún jù ú láwọn ògúlùntún ọ̀rọ̀. Ẹ̀ ń sọ nínú fídíò yẹn wípé ẹ jẹ́ kẹ́lẹ́gbẹ́ ó ṣe bẹ́ẹ̀, ẹgbẹ́ ohun tó bá nǹkan dálẹ̀, ẹ jẹ́ kí wọ́n dálẹ̀. Ẹ dẹ̀ ń bá àwọn ọmọ ẹ̀yìn sọ̀rọ̀ nínú fídíò yẹn pé kọ́ máa attack anybody, anybody mi ò rán wọn ṣẹ́. Àmọ́ ń gbẹ̀yìn gbẹ̀yìn ọ̀rọ̀ yẹn, ẹ tún padà fi òkú ọ̀rọ̀ ránṣẹ́. Bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá, bàbá wa Gani Adams, àgbà máa ń ṣe bí àgbà ni, ẹ ò ṣe bí àgbà, òun ló fi dàbí pé ọ̀rọ̀ yìí rí báyìí. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣe bí àgbà ni, àgbà ní mọ́ àgbà tí àgbà bá bá ọmọdé wí, tọmọdé bá ń sá fún àgbà, àgbà ní mọ́ ń fa ọmọdé mọ́ra padà. Ẹ̀yin gangan fún ara yẹn ò make attempt láti pé ẹ fẹ́ fa olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ mọ́ra. Ẹ̀yin gangan fún ara yín, bàbá, ẹ ò gbégbèsè ẹ bẹ́ẹ̀. Mo ń fàsìkò yìí, mo fi ń send message sí bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹ̀yin lẹ lè jẹ́ kí peace ó reign nílẹ̀ Yorùbá. Tí peace ò bá ti reign, àtọ̀dọ̀ yín náà ló ti máa wá. Ẹjọ́ eégún àtiró wọlé, èèyàn àtiró jáde. Ta ni ò mọ̀ pé eégún àtiró tó wọlé yẹn, òun lèèyàn àtiró tó jáde ni? Nígbà tí àwọn èèyàn bá jáde lẹ́yìn yín, náwọn ọmọ ẹ̀yìn yín, náwọn bàbá àgbàlagbà tó yẹ sí pé àtúbọ̀tán ló kù fún wọn, tí wọ́n bá ń fi òkú ọ̀rọ̀ bàǹtàbàǹtà ránṣẹ́ sólóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ, láwọn ọ̀rọ̀ tí ò ṣe é gbọ́, láwọn ọ̀rọ̀ tí ò jẹ́ kí tí ó mọ gbọ́, láwọn ọ̀rọ̀ tí ò dá lẹ́nu àwọn àgbàlagbà, tí wọ́n send message bẹ́ẹ̀ sólóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ, tó Igboho òde wá fèsì, tó yẹ pàwọ́ tá a jọ ọmọ wọn là ń fèsì. Nígbà tí ẹ̀yin gangan fún ara yín tẹ́ ẹ jẹ́ bàbá wa, tẹ́ ẹ bá jáde sórí media, tẹ́ ẹ bá wà lókè ṣọ̀kọ̀kọ̀, tẹ́yin náà wá ń sọ òkú ọ̀rọ̀ ránṣẹ́, tẹ́ ẹ sì ń jẹ́ ká mọ̀ wípé ẹ̀yin kọ́ lẹ̀ ń rán àwọn ọmọ ẹ̀yìn eléyìí tẹ́ ẹ̀ ń ṣe yìí, ó jẹ́ ká mọ̀ pé ẹ̀yin náà lẹ̀ ń rán wọn, iṣẹ́ tẹ́ ẹ rán wọn ni wọ́n ń jẹ́. Bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá, bàbá wa Gani Adams, olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ ò bá yín jà o. Olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ ò gbógun tì yín, wọn ò dìde ogun sí yín, wọn ò dojú ọ̀tá kọ̀ yín. Àìmọye program occasion yìí tẹ́yìn máa fi ń lọ sáwọn occasion ńláńlá, tẹ́ ẹ máa máa sọ òkú ọ̀rọ̀ ńláńlá ránṣẹ́ sọ́mọ Adéyẹmọ yẹn. Bọ́mọ Adéyẹmọ Ìgbòho ṣá bá lọ sí occasion, tó bá lọ sí program tàbí tó bá lọ southing kankan, àdúrà ni wọ́n tún ṣe fáwọn OPC, àdúrà ni wọ́n tún ṣe fún yín, wọ́n tún dúpẹ́ lọ́wọ́ yín ni. Torí mo rántí occasion kan tó máa Adéyẹmọ lọ tí wọ́n sọ pé mo dúpẹ́ lọ́wọ́ gbogbo tí ń jẹ́ OPC, ẹ kú àdúró tì, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹ̀yin náà ẹ wo wisdom, ẹ wo wisdom tí Ọlọ́run gbé fún olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ, léyìí tó jẹ́ kọ́ Ọlọ́run gbé fún yín tí ò gbé fún yín. In tó yẹ bí tó yẹ ká ti bá àgbàlagbà, ẹ ò ṣe ṣe bẹ́ẹ̀, bọ̀tọ̀ ọmọ Adéyẹmọ lọ́lọ́run gbé fún. Bẹ́ẹ̀ ṣe ń fòkù ọ̀rọ̀ ránṣẹ́ sọ́mọ Adéyẹmọ yẹn, tó bá jẹ́ wípé ọmọ Adéyẹmọ náà jáde, àwọn náà bẹ̀rẹ̀ sí ní fòkù ọ̀rọ̀ ránṣẹ́ sí yín, báwo lẹ ṣe fẹ́ jẹ́ kó rí? Àbí time ìgbà tí wọ́n lọ sínú gbóngbà yẹn, bàbá, ńgbà tẹ́ lọ sí program agbọ́n tẹ́ sọ, tẹ́ tún fòkù ọ̀rọ̀ ránṣẹ́ sí wọn.
Tí ń túmọ̀ sí pé ẹ̀yin gangan fún ara yín lẹ̀ ń fojú ọ̀tá hàn, lẹ́yìn gangan fún ara yín lẹ̀ ń fọ̀tá hàn. Gbogbo tá à ń gbọ́ kọ̀kọ̀ ò jọ wá lójú, tá à ń gbọ́ lẹ́nu àwọn ọmọ ẹ̀yìn yín ò jọ wá lójú, bí ìtẹ́yìn tó ń jáde lẹ́nu tí ń gangan gangan tó ń jẹ́ ká mọ̀ wípé á jẹ́ kí gbogbo iṣẹ́ tó ń jáde látẹnu àwọn ọmọ yìí, ẹ̀yin lẹ fi ń ran wọn. Bàbá, this is a peace video. Mo fọlọ́run mo fi bẹ̀ yín, mo fòdùdú àmọ̀ bẹ̀ yín, mo fi tẹ́ gbàgbọ́ nínú ayé mo fi bẹ̀ yín. Ẹ dákun, Olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ ò bá yín ṣọ̀tá lẹ́ni. Olóyè Sunday Igboho ò bá yín ṣọ̀tá lọ́la, kò dẹ̀ ní bá yín ṣọ̀tá, nítorí pé kí ni? Ewúrẹ́ yín ló lóun ò bá àgùntàn ṣe o. Àgùntàn ò sọ pé òun ò ṣọ̀rọ̀ ewúrẹ́ o. Ewúrẹ́ yín ló ní rárá pé òun ò bá àgùntàn ṣe. Ọmọ Adéyẹmọ ò lóun ò bá yín ṣe. Bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá, ọmọ Adéyẹmọ ò lóun ò bá yín ṣe o. Ẹ̀yin lẹ sọ wípé ẹ̀yin lẹ ń kọrin ọ̀tẹ̀ wípé àbá ṣe ọ̀tá wa ni. Nítorí ìdí eléyìí, message nìyẹn fún bàbá tí wọ́n send èèyàn lọ bá bàbá Bánjí Akíntóyè wípé kí wọ́n bólóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ sọ̀rọ̀. Kò sọ̀rọ̀ tí wọ́n fẹ́ bá Ìgbòho sọ, because olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ ò bá yín jà, wọn ò dẹ̀ bá yín ṣọ̀tá. Wọ́n rí yín gẹ́gẹ́ bí aṣíwájú, wọn ò dẹ̀ ní yé rí yín gẹ́gẹ́ bí aṣíwájú. Ẹ̀yin tẹ́ ẹ já aṣíwájú lẹ sọ wípé kí ni ẹ fẹ́ gbà fún ọmọ tó ń bọ̀ lẹ́yìn. Ẹ jẹ́ ká lọ wo ìtàn Musa, ìtàn Musa àti Khidir. Tẹ́ ẹ bá lọ gbọ́ ìtàn wọn dáadáa, Ọlọ́run ṣe Musa lọ́gàá, Khidir ń jẹ́ ọmọọṣẹ́, ó ń jẹ́ ọmọlẹ́yìn ẹ̀. Àmọ́ Ọlọ́run gbé nǹkan tí wọ́n ń pè ní àgbà fún ọmọlẹ́yìn Musa. Ó wá ń sọ fún Musa kí bàbá, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí. Musa ó tẹ̀lé. Musa padà realize pé ọmọ tó wà lẹ́yìn òun ju òun lọ. Ó padà gbà fún o. Ẹ̀yin lẹ fẹ́ gbà fún Olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ. Olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ sọ pé ẹ jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò mọ́. Ọ̀tọ̀ ní ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀, but ẹ̀yin lẹ ń wò gẹ́gẹ́ bí ogun. Bàbá Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ mọ̀ wò gẹ́gẹ́ bí ogun mọ́. Mo fọlọ́run bẹ̀ yín, mo fi Lédùmarè bẹ̀ yín tẹ́ ẹ nígbàgbọ́ sí, ẹ mọ̀ wò gẹ́gẹ́ bí ogun mọ́. Bẹ́ẹ̀ bá ṣe tán, tẹ́ bá fẹ́ kí peace òrè, Olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ, always be on peace. Gbogbo ọ̀rọ̀ olóyè, ọ̀rọ̀ peace ni. Kò síbi tí wọ́n ti bá OPC pàdé tí wọ́n máa ń dìde ogun. Wọ́n máa ń wò níwò pé ọmọ ìyá kan náà ni àwọn. Ẹ jọ̀ọ́, bàbá Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ̀yin ní kẹ́ ẹ sinmi àwọn speech tẹ́ ń ṣe káàkiri ní program yẹn, tẹ́ ń sọ̀rọ̀ bí ogun, tẹ́ ń sọ̀rọ̀ bí ọ̀tẹ̀ yẹn. Ẹ̀yin ní kẹ́ ẹ sinmi ẹ̀, kẹ́ ẹ jẹ́ kí peace orí nílẹ̀ Yorùbá. Olóyè Sunday Igboho ọmọ ọba yìí kò bá ń ṣe ọ̀tá. Àkọ́kọ́ ọ̀rọ̀ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ọ̀rọ̀, àwọn ọmọ yín tó ń jáde fòròfòròfòrò, ẹ bá wa bá wọn sọ̀rọ̀. Bẹ́ẹ̀ bá ti lè ìdá wọn tí wọ́n ń yọ fòròfòrò, ẹ tán bá ti lè tìbọn náà kọ́ wọn, àwa tá a jẹ́ ọmọ olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ, àwa náà ẹ gbé lágbà tí wọn ò jáde fọlóyè mọ́, ṣẹ́rí ká sọ̀rọ̀ mọ́? Lẹ́yìn ìgbà táwọn OPC ò jáde mọ́, ṣẹ́rí ká sọ̀rọ̀ mọ́? Ẹ rí pé hold on, àwa náà sọ̀rọ̀ mọ́. So peace, pé nǹkan tó pè ní peace nìyẹn. But lópin ìgbà tí àwọn bá tún sì ń jáde, àwa náà ò ní yé mọ́ jáde, nítorí ọ̀gá wa kò sọ̀rọ̀. Àmọ́ àwọn tá a jọ mọ wọn, a máa ṣe kí ni? A máa sọ̀rọ̀. Lópin ìgbà táwọn ọmọ tí yín ò bá dákẹ́, àwa náà ò ní dákẹ́ o. Àwọn ọmọ, lópin ìgbà táwọn ọmọ tí yín bá ti sinmi, àwa náà ò ṣe kí ni? Àwa náà ò sinmi. Àkọ́kọ́ ọ̀rọ̀ nìyẹn, mo fi support ọ̀rọ̀ tí mo sọ síwájú ni. Ẹlẹ́ẹ̀kejì ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ òun ni wípé ẹ̀yin gómìnà Ọ̀yọ́ State, ẹ bá mi send fídíò yìí náà kó dọ́dọ̀ tiwọn náà. Gómìnà Ọ̀yọ́ State, ẹ má dá wàhálà sílẹ̀, ẹ má dogun sílẹ̀. Lópin ìgbà tí olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ lọ sí ààfin Ọọ̀ni, bàbá wa Ọọ̀ni, tí wọ́n dá wọn lọ́lá, tí wọ́n ṣe tó dáa tó dáa fún wọn, ẹ wá dìde ọ̀tẹ̀, ẹ gbé mọ́tò fún ààrẹ. Ẹ ti ń wo ààrẹ ń bẹ̀ látọdún yìí o, tẹ́ ẹ gbé mọ́tò fún wọn. Kí ló dé tó ẹ ti gbàgbà tán wá gbé mọ́tò fọlóyè fún Ọ̀ṣun State, lẹ́yìn náà gbé mọ́tò fún wọn? Ẹ má dá ogun sílẹ̀ o. Ẹ̀yin olóṣèlú Nàìjíríà, ẹ má dá ogun sílẹ̀ o. Tí ẹ bá rò wípé ẹ fẹ́ fa ojú Ààrẹ Ọ̀nà Kakanfò bàbá wa Gani Adams, mo send message, second message sí governor Ọ̀yọ́ State ni o, bàbá Ṣèyí Mákindé. Tí ẹ bá rò pé ẹ fẹ́ fa ojú ààrẹ mọ́ra, ẹ fẹ́ ṣe tó dáa tó dáa fáwọn náà, ṣé ẹ mọ̀ wípé PDP ní? Ṣé ẹ mọ̀ wípé APC ní Olóyè Sunday Igboho Òòṣà ọmọ Adéyẹmọ. Bàbá gómìnà Ọ̀yọ́ State, ẹ má dá wàhálà lẹ̀ o, ẹ má dá fìtínà lẹ̀ o. And again, bàbá wa Gani Adams, mo bẹ̀ yín torí Ọlọ́run, mo fi Elédùmarè bẹ̀ yín, ẹ má jẹ́ wọ́n lò yín gẹ́gẹ́ bí weapon. Ẹ má jẹ́ kó lóṣèlú ó lò yín o. N tó wà nílẹ̀ yìí ó tó pín, n tó ń ṣe rùn nílẹ̀ yìí, nke kékeré táyé tútìlì sẹ́tùtìlì sẹ́tùtìlì tí peace ó rè ní o. Báwọn olóṣèlú ṣe máa ń ṣe nìyẹn. Àwọn olóṣèlú, àwọn PDP fẹ́ lò yín, wọ́n fẹ́ lò yín against APC. Ní tó bá dẹ̀ mú wọn tí wọ́n bá fi lò yín bẹ́ẹ̀, ìjà ó fẹ́ wáyé láàrin APC àti Irú Ẹkùn o. Bí àwọn olóṣèlú ṣe máa ń ṣe nìyẹn. Wọ́n máa fẹ́ sọrí àgbò méjì kọ́ra wọn, wọ́n máa fẹ́ dá wàhálà sílẹ̀. Bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò, wọ́n fẹ́ lò yín ni o. Bàbá wa Ṣèyí Mákindé fẹ́ lò yín, governor Ọ̀yọ́ State fẹ́ lò yín, wọ́n fẹ́ lò yín ni o against APC. Ẹ má jẹ́ kí wájà ó ṣẹlẹ̀ o. Mo pàdé fídíò kan tí Saheed Ire ó pàdé àwọn OPC kan. Ṣebí Saheed Ire, ọmọ olóyè Sunday Igboho Òòṣà ọmọ Adéyẹmọ ni. Ó pàdé àwọn OPC kan, wọ́n wá jọ ń kíra wọn, jọ ń dunnú síra wọn. Ok, wọ́n pàdé lọ Òṣogbo, wọ́n wá jọ ń dunnú síra wọn, wọ́n bára wọn ṣe normal normal pé àwa ni yóò one love. Bàbá wa Gani Adams, mo fẹ́ kẹ́ ẹ lọ realize, kẹ́ ẹ lọ wò dáadáa pé governor Ọ̀yọ́ State fẹ́ lò yín gẹ́gẹ́ bí irinṣẹ́ láti attack olóyè Sunday Igboho Òòṣà ọmọ Adéyẹmọ, láti attack APC. Adẹ́ ń pariwo kí peace ó reign. Tí peace ò bá ti reign nílẹ̀ Yorùbá, bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò, ọwọ́ yín ló wà o. Tí peace bá dẹ̀ ti padà reign, ọwọ́ yín náà ló wà gẹ́gẹ́ bí àgbàlagbà náà lú o. Bẹ́ẹ̀ mi ṣe wo sàkún ọ̀rọ̀ yẹn, governor Ọ̀yọ́ State fẹ́ lò yín against olóyè Sunday Igboho Òòṣà ọmọ Adéyẹmọ, against APC ní o. Tán bá dẹ̀ fi lè lò yín, Irú Ẹkùn àti APC wọ́n fẹ́ kọlura wọn o. Ogun dẹ̀ fẹ́ ṣẹlẹ̀ nìyẹn, wàhálà fẹ́ ṣẹlẹ̀ nìyẹn. Àwa ò dẹ̀ fẹ́ kí wàhálà bẹ́ẹ̀ ṣẹlẹ̀, nítorí governor Ọ̀yọ́ State ti wo yín bẹ́ẹ̀ látijọ́ yìí tí ò gbé Hilux fún yín, tí ò gbé mọ́tò fún yín o. Ó ṣe wá jẹ́ pé déédéé ìgbà tí bàbá wa Ọọ̀ni dá olóyè Sunday Igboho Ṣọlá pẹ̀lú Hilux, kìkú ṣe olóyè ló fẹ́ gùn. Àwọn Ọ̀ṣun State branch Irú Ẹkùn, àwọn ni wọ́n gbé mọ́tò yẹn fún. Ẹ gbọ́ nínú ọ̀rọ̀ tó lóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ sọ pé ẹ má fi mọ́tò hùwàkuwà o, ẹ má fi ṣe rubbish o, security ni wọ́n gbé lẹ̀ fún, ẹ fi save àwọn èèyàn, ẹ fi rescue àwọn èèyàn pẹ̀lú àwọn ọmọ yín ni. Ẹ gbọ́ message tó lóye Ìgbòho tán fi sílẹ̀ láàrin yẹn. Ó ṣe wá jẹ́ pé dédé ìgbà tí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ tí wọ́n ṣe bẹ́ẹ̀ yẹn ni governor Ọ̀yọ́ State náà wá wò pé ókè, jẹ́ káwọn náà ṣe báyìí. Àwọn ò máa bínú sí o, a fẹ́ kó rere ó mọ̀ pọ̀ sí. Tó bá ṣe ń fún OPC ní mọ́tò, bẹ́ẹ̀ ni kí wọ́n máa fún Irú Ẹkùn ní mọ́tò. Ìdùnnú tiwa ló jẹ́, nítorí olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ ò sọ fún àwa tá a jẹ́ ọmọ wọn pé ọ̀tá àwọn lẹ jẹ́. Wọn ò ever kọ orin ẹ̀ sí wa létí rí wípé ọ̀tá àwọn ni APC jẹ́. Ìṣe tó lóye, gbogbo ọ̀rọ̀ tó lóye máa ń sọ pé one love náà ni. Ẹ̀yin lẹ́kàn yà lọ́tọ̀, one love náà ni. Oníkálukú dẹ̀ ń jà fún life ẹ̀ ní. Olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ jà fún life wọn, wọ́n jà fún ilẹ̀ Yorùbá. Ẹ̀yin náà ń jà fún life yín, ẹlẹ́ ń jà fún ilẹ̀ Yorùbá. Lọ́dọ̀ tí nìyẹn. Lọ́dọ̀ tiwa ń tàwa rí, lọ́dọ̀ tiwa la rí, ń tá rí lọ́dọ̀ tiwa la mọ̀. Nítorí ìdí eléyìí, mo bẹ̀ yín, bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò, à ń sáré kí peace reign. Àwọn bàbá yẹn náà ń polongo peace, nítorí pé báyìí pé wọ́n polongo peace, wọn ní máa send message sí bàbá Akíntóyè pé kí wọ́n bá olóyè sọ̀rọ̀, kọ́ dẹ̀ bá wa ọmọ tá à ń sọ̀rọ̀, tá a agitate fún olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ. Wọ́n ní kí wọ́n dẹ̀ bá wa sọ̀rọ̀. Ọ̀rọ̀ tó mú peace wá ni ọ̀rọ̀ peace ni bàbá yẹn sì ń sọ. But dédé nǹkan tèmi rí, ibi tó ń lọ yìí, peace yẹn, báwo ló ṣe máa reign? Báwo ni peace yẹn ṣe fẹ́ ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá? Èmi ò rò pé ó lè ṣẹlẹ̀ o, because lópin ìgbà tí Ààrẹ Ọ̀nà Kakanfò bá ti ń ṣe APC, tí olóyè Sunday Igboho ṣá ń ṣe PDP, ìjà máa ṣẹlẹ̀, ìjà máa ṣẹlẹ̀. Olóṣèlú ló dẹ̀ fẹ́ lò wá, ló fẹ́ forí wa sọ́ra wa yẹn. Tán bá dẹ̀ ti lò wá, tí wọ́n bá forí ara wa sọ́ra wa, problem ọjọ́ iwájú tó máa ṣẹlẹ̀ ní o. Message yẹn mi kàn rí Mo kàn pé jẹ́ kí n deliver message yìí. Bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò, àgbà ní, aṣíwájú ní. Àwọn ò láà fẹ́ gba aṣíwájú lọ́wọ́ yín o. Ọmọ Adéyẹmọ lóun fẹ́ gbàgbó, lóun fẹ́ gba àgbà lọ́wọ́ yín. Àgbàlagbà ó máa jẹ́ aṣíwájú dè láṣíwájú ó máa jẹ́. Gbogbo kùdìẹ̀kudiẹ tó bá wà ń bẹ̀, ẹ̀yin ní kẹ́ ẹ tún ṣe gẹ́gẹ́ bí àgbà. Bẹ́ẹ̀ ni, àgbà ló máa ń fa ọmọdé mọ́ra o. Ẹ má expect pé Májàsọ́lá máa wá bá yín. Aláyé ò ní wá bá yín because ẹ̀yin lẹ fi ẹ bá aṣọ ta abẹ́nú pẹ̀lú àwọn oríṣiríṣi calls tẹ́ ń make pẹ̀lú àwọn èèyàn, tẹ́ ń ṣàlàyé tí ò jọ ké tí ó méjì ó máa gbọ́ nípa ọmọ Adéyẹmọ. Ẹ̀yin lẹ dìdí ẹ̀. Ẹ má expect pé lórí Sunday Igboho ṣe máa bá yín. No, kò ní burúburú láyé ká fìrò ẹkùn lé ajá lọ́wọ́. Ó ṣèwọ̀ ọ̀hún ní wá bá yín torí ẹ̀yin lẹ kọ́kọ́ dìde ọ̀tá. Tẹ́ bá wá jẹ́ gẹ́gẹ́ bí àgbà, tẹ́ lè fẹ́ kí peace reign nílẹ̀ Yorùbá, bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ̀yin ní kẹ́ ẹ dìde, kẹ́ ẹ wá àtúnṣe. Ẹ mọ́rú àtúnṣe tẹ́ lè wá tí peace ó dẹ̀ reign nílẹ̀ Yorùbá. Ní tó pẹ̀yìn àti bàbá wa Tinubu papọ̀, ó wà láàrin yín, ó wà láàrin bàbá Tinubu, ó dẹ̀ wà láàrin Ọlọ́run. Ní tó pa ẹ̀yìn tó wà láàrin ẹ̀yin àti bàbá wa Ọọ̀ni Ilé-Ifẹ̀, ó wà láàrin yín, ó yé yín, ó dẹ̀ yọ Ọlọ́run. Àwọn ò fẹ́ mọ̀, àdẹ̀ fẹ́ mọ̀, àmọ́ dèdè ń táwa ń béèrè fún, tá à ń jẹ́ kó yé yín ní bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò ní pé Ọlọ́run ò jẹ́ kẹ́mi yín ogun, aburú kankan ò dẹ̀ ní ṣe yín, kó òjijì ò ní pa yín. Olóyè Sunday Igboho ò bá yín jà o, wọn ò dẹ̀ bá yín ṣọ̀tẹ̀, wọn ò bá yín ṣọ̀tẹ̀, wọn ò mú yín gẹ́gẹ́ bí ọ̀tá, wọn ò dẹ̀ fojú ọ̀tá wò yín. Olóyè òde ẹ̀ bá pé ẹnìkankan nínú wa rí pé ó yá, jáde lọ attack APC, ó yá jáde. Mo fi Ọlọ́run tó ṣẹ̀dá mi, mo fi búra. Gbogbo wa lólóyè Sunday Igboho Adéyẹmọ ń communicate pẹ̀lú wa, but mo fijọ́ tí ó kù èmi nìkan nínú sàárè, mo fi búra. Olóyè ò pè mí rí pé ó yá, lọ attack ẹni báyìí, ó yá, lọ attack ẹni báyìí, ó yá, lọ attack APC, ó yá lọ attack OPC, lọ attack Gani Adams, bàbá tó jáde ń sìn, ó yá, attack wọn. Mo fijọ́ tí máa kúrò nínú ayé, mo fi búra. Olóyè ò pè wá fún bẹ́ẹ̀ rí. Àwa ọmọ la máa ń mọ̀, la máa ń wò gẹ́gẹ́ bí ẹ̀tọ́ pé tá a bá rí ní tó jáde, dandan ni ká fèsì fún, dandan ni káwa náà jáde gẹ́gẹ́ bíi pé irinṣẹ́ la jẹ́ fọlọ́yè Sunday Igboho ọmọ Adéyẹmọ. Ẹ jẹ́ kí peace orí nílẹ̀ Yorùbá. Bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ pèpè fún peace, ẹ pè pàdé peace, ẹ pè pàdé àlàáfíà nílẹ̀ Yorùbá láàrin àwọn ọmọ ogun, ẹ pè pàdé àlàáfíà láàrin OPC àti ìwé ẹkùn. Ẹ̀yin lẹ lè ṣe, kò sẹ́ni tó lè bá yín ṣe. Ìjọba ò lè ṣe, agbára ìjọba ò ká láti sọ pé àwọn fẹ́ pèpè peace, àwọn fẹ́ pèpè ìjókòó ìrọ̀rùn, ìjókòó àlàáfíà láàrin ẹ̀yin àtolóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ. Apá ìjọba ò ká. Ẹ̀yin lẹ́mọ̀nà tẹ́ lè gbà tẹ́ lè fi pèpè peace láàrin yín àtolóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ, láàrin ẹgbẹ́ OPC àti ìwé ẹkùn. Lórí ẹ̀yin náà wò, gbogbo ẹ̀dá tẹ̀dá bá ti ń tán yẹn, ọ̀tá bá ti pọ̀ fún láyé, iwájú ni wọ́n máa lọ. Gbógun yẹn ṣe pọ̀ tó, ọmọ Adéyẹmọ ń lọ wájú sí ni. Mo tiẹ̀ wọ́ndà, aláyò tiẹ̀ wo ibì kankan, kò tiẹ̀ wẹ̀yìn tiẹ̀, ó kàn ṣáà ń bá tiẹ̀ lọ náà ni. Àwa náà sọ pé kí peace ó máa reign. Àwa náà ready láti jẹ́ kí peace reign nílẹ̀ Yorùbá. We are ready. Bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò, we are ready to make peace in Yorùbá land, but tí peace yẹn bá máa wáyé, ọwọ́ yín ló ti máa kọ́kọ́ wà o. Lópin ìgbà tó bá ti wà lọ́wọ́, bá ti wá látọ̀dọ̀ yín, oríire ló máa jẹ́ fáwa náà. Àwa náà dìde pé we need peace in Yorùbá land. Ẹ kú oríire tí mọ́tò tuntun tí wọ́n gbé fún ìjọ OPC. Lágbára Ọlọ́run, kò ní jáàmù o, kò ní pààyàn, wọn ò ní fi pààyàn. Gbogbo àwọn tí wọ́n mọ ọgùn tí wọ́n mọ wá, wọn ò ní gbé wọn jáde ńbẹ̀ nínú àgbàrá ẹ̀jẹ̀ dìgbàdìgbà. Bákan náà, mo kí ọ̀gá mi olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ fún oríire tí wọ́n ṣe lọ́dọ̀ bàbá wa Ọọ̀ni àti fún oríire tí wọ́n ṣe lọ́dọ̀ àwọn lọ́ba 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 tó kù. Mo kí wọn pé àwọn náà kú oríire tí mọ́tò tí wọ́n gbé fáwọn Ọ̀ṣun State ní branch, Ọ̀ṣun State branch, tí wọ́n gbé mọ́tò Hilux gidi tó ṣàká dáadáa tí wọ́n gbé fún àwọn ìlú ẹkùn tó wà níbẹ̀. Adúpẹ́ lọ́wọ́ wọn. Adẹ̀ kí olóyè Sunday Igboho náà ọmọ Adéyẹmọ kú oríire tí mọ́tò tuntun táwọn náà gbà. Lágbára Ọlọ́run, kò ní jópin. Mọ́tò pọ̀ lágbàlá, kò sí tó lóye Sunday Igboho ọmọ Adéyẹmọ fẹ́ fi mọ́tò ṣe. Bólú tó lóye gbólóyè jẹ́ nìkan tó wáyé mọ́yà ni àgbà mọ́tò yẹn kó àwọn tó wà lọ́wọ́ wọn ni mọ́tò kún àgbàlá. Atọ́ba tẹ́lẹ̀ lóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ, mọ́tò kúnnú lé. Kí lálàyé fẹ́ fi mọ́tò ṣe? Àìmọye mọ́tò náà ti gùn rí tán ti gbé jáde tó kàn wà ní àgbàlá síbẹ̀ sí. Kí ló fẹ́ fi mọ́tò ṣe? Kọ́lọ́ kójọ má pàgbòwò fún wa o, kọ́lọ́ má pọ̀ ọmọ Adéyẹmọ, kọ́lọ́ jẹ́ kẹ́mi ọmọ Adéyẹmọ gùn fún wa, kọ́lọ́ má jẹ́ kí wọ́n fi kú òjijì, má jẹ́ wọ́n fi ṣèfàjẹ́ o.
Ọ̀làbí gbogbo àwọn ọ̀tá tí olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ ní, tí wọ́n dìde ọ̀tẹ̀, tí wọ́n dìde ogun lọ́tún lọ́sì, Ọlọ́run ò ní fọmọ Adéyẹmọ fún wọn mọ́. Mi ò ní rí jù báyìí lọ lé ní. Adéyẹmí lèmi jẹ́, Ọláyíwọlá Ajíṣafẹ́, Oríyọmí Alábí, Ọláàdúrà Ògo Àgbáyé. Sálámù alaykum wa rahmatulahi wa barakatuh.